Méjì ní sàmà alábẹ̀fẹ́ mi mọ̀ ní kó tó dé tó jinlẹ̀ o, ó lásà ò gbọ́dọ̀ dùn mẹ́rin. My brother, my sister, ẹ máa ń gbọ́ o, àlóyàgà tó gbádùn abẹ́fẹ́ o.
Alábẹ́fẹ́ mi máa dé.
Ó dé o.
Alábẹ́fẹ́ mi wọ̀lú
Ó má ti wọ̀lú wá.
Alábẹ́fẹ́ àdé
Olóye alábẹ́fẹ́ mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀, àlóyàgà tó gbádùn abẹ́fẹ́ o.
Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀ ló wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ má bọ̀ o, ẹ jẹ́ ká jọ gbádùn àkàndá. Mo tún kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Bàbá rọ́lọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ ládàá bá a rí rẹ ní tójọ́ méjì mẹ́ta ikú àti ńlá kiri ẹni sótú wá tójọ́ méjì mẹ́ta náà nu. Bá a bá ti miss ọjọ́ kan àti miss ara wa. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀ mi ní gbọ́ bí sí yẹn ní gbọ́ bí sí mi láṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní January 12, títí dàsìkò yìí èmi Àkàndá ò tí ì sọ̀rọ̀ nípa rẹ̀. Ọ̀rọ̀ ń dẹ̀ bígi ọba dùbí, ìṣẹ̀lẹ̀ ńlá ni. Tí n bá ń sọ pé ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ mọ́ni gbàgbé ni, níbi tí arákùnrin olórí ẹ̀mí nì Tìmílẹ́yìn Àjàyí tó ti pa ọ̀rẹ́bìnrin rẹ̀ tó sì kún lékiri lékiri ní ìpínlẹ̀ Nasarawa. Tìmílẹ́yìn Àjàyí, olórin ẹ̀mí tó lẹ́bùn ni, but unfortunately ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ó ya everybody lẹ́nu, kò sì tó ya àwa kan lẹ́nu. Àwọn nǹkan tó kó sínú pọ̀ díẹ̀. One, àkọ́kọ́ ni pé kí ló fàdí ìjà tó fi di pé wọ́n ń gúnra wọn lọ́bẹ tán fi para wọn? Wọ́n bá wá para wọn, kí ló dé tí Tìmílẹ́yìn gé orí lọ́tọ̀ tó kun ara tó kù lọ́tọ̀, débi pé ó yọ egun kúrò nínú ẹran ara? Now, gbogbo àwọn èèyàn ló ti sọ̀rọ̀. Bàbá Tìmílẹ́yìn fúnra rẹ̀ sọ̀rọ̀, ìyá Salome Adaidu ó sọ̀rọ̀, bàbá rẹ̀ sọ̀rọ̀, ẹ̀gbọ́n rẹ̀ sọ̀rọ̀, ọ̀nkú ẹ̀ sọ̀rọ̀, àfẹ́sọ́nà tó ti ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó mọ Tìmílẹ́yìn náà, òun náà sọ̀rọ̀. A máa dọ́dọ̀ gbogbo wọn ní ṣísẹ̀ntẹ̀lé. Now, according to ìtàn, irú ìyàwó ni Tìmílẹ́yìn? Gẹ́gẹ́ bí ìsọ lọ́mọ ìpínlẹ̀ Kogi lòun, ṣùgbọ́n Nasarawa ló ń gbé. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí àwọn tí wọ́n mọ Tìmílẹ́yìn sọ nípa rẹ̀, especially ẹnìkan tó súnmọ́ dáadáa tó fẹ́ dàbí ọ̀rẹ́, ó ní ìlépa láti jẹ́ èèyàn fún Tìmílẹ́yìn pé ó pọ̀, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà ni ló jẹ́ pé ìjákulẹ̀ ní máa ń bá pàdé. Ìwà bá ń sọ fún onítọ̀hún pé ká ní bẹ́ẹ̀ ló ṣe rí, ṣé Tìmílẹ́yìn nìkan ló wà ní position bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tàbí nípínlẹ̀ Kogi tàbí nípínlẹ̀ Nasarawa tó fi ṣe bùgbé? Sóun nìkan ló ta tí ò jó? Sóun nìkan ló lù tí ò dùn? Sóun nìkan ló fọ́ tí ò funfun? Sóun nìkan ló sọ sókè tọkọ́gi? Kò gbọ́dọ̀ wá dúró wa eléèrè. Àìdágbádá àṣẹ àyálága àṣẹ ní ọjà mẹni tí àìdágbádá òṣì ní ọjà mẹni tá alága àṣẹ tọ́ sí, because kálá ń dágbádá òṣì ni. Ọ̀pọ̀lọpọ̀ ọdún wa ni ó bá ti jẹ́ chairman ìṣẹ́ sẹ́yìn sẹ́yìn. Ìtọ́jú rí ntí gbogbo wa nígbàgbọ́ nínú ẹ̀ ni pé gbogbo ọ̀bá rí bí okùn bí okùn kó lè rí yedeyede bí idẹ bí idẹ lélẹ̀, tó túmọ̀ sí pé wúrà tí ó dán yóò lànà kọjá, ọ̀kẹ́rẹ́ tí yóò gbóge ọ̀gẹ̀dẹ̀ èékánná ẹ gbọ́dọ̀ mú sásá. Ẹni tí yóò lu àlùyọ láyé ó gbọ́dọ̀ la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá. Kò ní sí promotion láì sí promotional exam.
Now, wọ́n ní ńgbà tó tá tí òjò lọ bọ́ síbi orin, Ọlọ́run dẹ̀gbà fún bí orin yìí lóòótọ́. Tìmílẹ́yìn lè má lówó ń bẹ̀, because orin àtòkìkí orin lọ́pọ̀lọpọ̀ gbà ó lè má bí owó fún yẹn o. According to wọ́n, ló ti fìgbà kan wà ní Christ Embassy rí, ó lọ chọ́ọ̀chì ọ̀hún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lójijì ni wọ́n ló kúrò nínú chọ́ọ̀chì yẹn. Bóyá lọ́kàn ẹ̀ àdúrà ò tí ì gbà tó bó ṣe yẹ kó gbà, because to the best of my understanding, ńgbà tí mo farabalẹ̀ láti gbọ́ àwọn orin Tìmílẹ́yìn Àjàyí, mo rí pé àwọn orin tó ní inspiration ni. Mọ̀ ó dàbí ẹni pé kò tí ì láǹfààní láti ṣe fídíò àwọn orin yẹn. So that is the reason why táwọn èèyàn fẹ́ refer sí as gospel, gospel singer, gospel singer, gospel singer, lẹ́yìn tó túmọ̀ sí pé àwọn orin ẹ̀mí ló ń kọ, àwọn orin ẹ̀ dẹ̀ ní inspiration. Unfortunately, kò sí play lórí program báyìí because yóò ti ní copyright. I will say that bàbá Tìmílẹ́yìn náà sọ bẹ́ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé bàbá rẹ̀ sọ̀rọ̀ àgọ̀, ó sọ̀rọ̀ òpònú, ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú, ọmọ tó dùn ọ̀yá kì mọ́lẹ̀. Bàbá Tìmílẹ́yìn ní Tìmílẹ́yìn sọ fún òun pé òun fẹ́ kọrin, because ọ̀pọ̀lọpọ̀ gbà làwọn ti béèrè lọ́wọ́ ẹ̀ kí ni yóò ṣe. Olórin ló wọ́kọ̀ inú tó ń dẹ̀dùn sí pé kó kọrin, ṣùgbọ́n sọ fún pé bí ó bá kọrin o, kó gbìyànjú láti wá iṣẹ́ kọ́ mọ́. Bá a ṣe máa ń sọ lásìkò yìí pé ìwé nìkan ò tó. Ó nígbà tó ọmọ wà nílé ìwé pọ́mọ̀wé gan, ọmọwé dáadáa, ṣùgbọ́n ìwé fífi jẹun lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, èmi àtẹ̀yìn mọ̀ wípé ó ti ní k-leg. Bó bá kàwé ju, tó bá kàwé ju textbook lọ, tó kàwé jùwé fúnra lára ẹ̀ lọ, níbo ló ti fẹ́ fi ṣiṣẹ́? So gbogbo eléyìí, àrùn tí ń sogójì tí ń sọ̀rọ̀ dúró ni ní tó bá bóyá dé gbogbo ọlọ́yà ní í ṣe, àmọ́ lélẹ́yìí o kò sí lára ẹran. So Tìmílẹ́yìn nínú ọ̀rọ̀ tó sọ fúnra lára ẹ̀, because wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ bóò ní ṣùṣe kú, bóò lọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀, báwo náà ṣe mú Tìmílẹ́yìn gan-an lẹ́yìn tó pa girlfriend yẹn, tó kún bí ẹran àpáta tán, ó wá gbé orí ẹ̀ sínú polybag, bọ́yọ́ fẹ́ lọ sọ́nù, bọ́yọ́ fẹ́ lọ rí mọ́lẹ̀. Àwọn èèyàn tó wá ń kọjá lọ́dọ̀ wọn ni wọ́n rí pé ẹ̀jẹ̀ ń kán lẹ̀ ń bẹ̀. Gbàgbọ́ bí léèrè pé ńbọ ló ti rẹ́jẹ̀, ó sọ fún ọ pé òun lọ rẹran lódò ni. So wọ́n ṣàdọ́gbọ́n fojú sọ débi uncompleted building, ṣùgbọ́n bó ṣe ń lọ náà ni wọ́n ti alert àwọn security agents tí àwọn yẹn dọ́gbọ́n tẹ̀lé tí wọ́n fi lọ bá ń bẹ̀. Kí ló wà lọ́wọ́ rẹ̀? Ló bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò bí àjẹ́ náà fi yẹnu polybag ọwọ́ ẹ̀wọ̀n wá rí pé orí èèyàn ló wà ń bẹ̀. Tá a lè léyìí? Wá ní girlfriend yìí ó ní girlfriend yẹ. Bó bá jẹ́ girlfriend yẹ, orí ṣe wá jẹ́ lọ́tọ̀, ara tó kù ńkọ́? Ọlọ́wà náà lé òun. Kí ló fi ń ṣe ń bẹ̀? Kan sòun jẹ́jẹ́, ìjà ló dé lórí bò. Kí ló ṣẹlẹ̀ gangan? Tìmílẹ́yìn ní ó ṣàkíyèsí wípé bóun àti ẹ̀ ti ń dètà ara wọn, ó ti tó bí oṣù bíi mélòó kan, ká sọ pé oṣù 2, bó bá jù bẹ́ẹ̀ lọ yọ̀ jẹ́ díẹ̀. Bó bá ń dètè ara yín fóṣù 2, kí ló mú kú wá? Ó ní ó ṣàkí lálẹ́ ẹjọ́ ìwé wá sọ́dọ̀ lánàá, ó sọ pé ń jẹ́ ó rìfà sí ọjọ́ tó lánàá, ọjọ́ tó àrẹsẹ̀ pé lánàá. Ok o, ó ń ṣàkíyèsí pé girl yìí ń chat pẹ̀lú ọkùnrin. Naturally, ọ̀pọ̀ obìnrin ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. And lo and behold, ẹni tó ń chat pẹ̀lú, mò ń bọ̀ aka message àwọn méjèèjì, and you will listen to that guy, ẹni tí Salome Adaidu tó ń chat pẹ̀lú, that is boyfriend díẹ̀ gangan tó ń believe pé òun nìkan ni Salome ń date, ṣé ọ̀nà pé ń date Tìmílẹ́yìn, because àwọn family ẹ̀ sọ pé àwọn ọmọ Tìmílẹ́yìn pẹ̀lú ẹ̀, pé the other guy làwọn mọ̀, pé ó láti jẹ́ pé fẹ́ fọmọ àwọn ṣeré oògùn owó ni. Ṣùgbọ́n àwọn èèyàn tó wà láyìíká sọ pé àwọn ti rí Tìmílẹ́yìn àti lady yìí more than six times, pé ó ní corper ní girl yìí ní Nasarawa. Àwọn méjèèjì jọ máa ń chill out, ọjọ́ máa ń ṣeré lọ. Wọ́n dẹ̀ sọ pé wọ́n ní spot ibi tán ti máa ń jókòó, tán ti máa sọ̀rọ̀ lálẹ́ kí kálukú tó gbalé ẹ̀ lọ.
According to àwọn tó súnmọ́ bẹ̀ ní Nasarawa. So lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn òbí ẹ̀ tí wọ́n láwọn ò rí Tìmílẹ́yìn rí, wọ́n correct, wọn ò rí rí lóòótọ́, because kò mú ẹ délé. Ọ̀tọ̀lẹ́ni tó mú lọ lé, ọ̀tọ̀lẹ́ni tí wọ́n mọ̀ nílé ẹ̀, nílé wọn ń bẹ̀rẹ̀ kó la fẹ́ lọ, a sì ń lọ síbẹ̀ náà. Bẹ́ẹ̀ o, ó wá ní ńgbà tó ń chat pẹ̀lú ọkùnrin, òun wá bẹ̀rẹ̀ sí ní lọ fóònù mọ́ lọ́wọ́, ìyẹn náà ń lọ fóònù mọ́, wọ́n jọ ń lọ fóònù mọ́ra wọn lọ́wọ́, according to Tìmílẹ́yìn o, pé lójijì ni Salome wá lọ yọ̀bẹ, ó bẹ̀rẹ̀ sí ní fi ọ̀bẹ gún, ó fi gbogbo àpá orí ẹ̀ hàn wá, gbogbo àpá rẹ̀ hàn wá, èyí náà máa rí fúnra lára yín. So ibẹ̀ ló náà, ibi tó náà ti fẹ́ defend ara òun lòun ti gún lọ́bẹ̀ lọ́rùn. Ó dà kálẹ̀ yẹn wá ṣiṣẹ́ láabi báyẹn, tọ́dẹ̀ mọ̀ pé òun ti dáràn, ṣebí yóò pe aráalé, pe ará àdúgbò wọn, á kọ́kọ́ try láti rescue ọmọ yẹn náà. N tó wá rò pé jẹ́ solution ni pé kó wọn kó lékiri lékiri ló fi lè láǹfààní láti lọ dispose ẹ̀, according to him. Now, ẹ má jẹ́ kí n fẹjọ́ lásán gbà yín lákòókò náà, ẹ jẹ́ á kọ́ gbọ́rọ̀ lẹ́nu Tìmílẹ́yìn fúnra lára ẹ̀. God bless you. Tìmílẹ́yìn lélẹ́yìí ńgbà tí wọ́n gbé délé ẹjọ́, because ọ̀rọ̀ ẹ̀ ti kọjá kí lélẹ́yìí, wọ́n gbé wá sílé ẹjọ́ láti wá mọ fèètì ẹ̀ nílé ẹjọ́. Ṣùgbọ́n tó délé ẹjọ́ lélẹ́yìí tán, mo jókòó kó tó di pé adájọ́ máa dé lẹ́yìn tí wọ́n kò lé ẹjọ́ lélẹ́yìí. So lọ́ọ̀yà lélẹ́yìí.
Have filed a one-count charge of culpable homicide, punishable with death, against the defendant, Mr. Ajayi. Now we await for assignment and assign the charge to a
Oríṣiríṣi ń ṣẹlẹ̀ láyé o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ń dún níyẹn o.
So when the charge is assigned, the date for arraignment will be communicated to you.
Tìmílẹ́yìn lélẹ́yìí. Tẹ bá béèrè lọ́wọ́ mi, máa sọ pé ọmọkùnrin yóò ná màmá, nǹkan kan ṣe é.
Found yourself?
No, I'm not satisfied.
So why? Tell us, why did you involve yourself in such atrocity?
Because Salome, she came to my house day before yesterday. Day before yesterday. So when she came, she did something. She was chatting with a boy, a guy. So I saw the chat on her phone. So I give me the phone. She refused. That was how the whole thing started. She refused giving me the phone. That was how the whole thing started. Then in the process of collecting the phone from her, she was now trying to use weapon on me. This is where she used all the weapon on me. All these things were done by her. In the process of all these things were done from her, by her. My process of revenging, that's when I stabbed her neck.
Kí la bá lọ, kí la bá bọ̀?
Cut her into pieces.
Ó ṣe di nǹkan tá à ń fi ọ̀bẹ dánra ẹni lára wò.
Rituals. Some
Kí ni wọ́n ń fà tó tó bẹ́ẹ̀?
Rituals. Can you explain?
Látàrí pé ọkùnrin pè mí, ọkùnrin ò pè mí, ọkùnrin pè, ọkùnrin ò pè ọ́.
I did that, not for ritual sake.
Kí ló fa gbogbo eléyìí now? Kápẹ́ lóòótọ́, torí pé ọkùnrin ń bá ọ̀rẹ́bìnrin ẹni sọ̀rọ̀ tàbí àfẹ́sọ́nà ẹni, kò túmọ̀ sí pé kéèyàn gbẹ̀mí èèyàn o. Ó túmọ̀ sí pé báre ò bá gbà á, yọ̀ǹda arábìnrin ọ̀hún kó máa lọ. Oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀ sí Tìmílẹ́yìn bó ṣe wáyé, àbóríṣiríṣi nǹkan gan ló tiẹ̀ ti ṣẹlẹ̀ sí already. Àkọ́kọ́, òun náà ò lè jẹ́ èèyàn mọ́ láéláé. Ẹlẹ́ẹ̀kejì, àní àní ò sí ń bẹ̀ mọ́, ti dápa yàn. Ẹlẹ́ẹ̀kẹta, kò sẹ́ni tí kò sí babaláwo tí wẹ̀sẹ̀ ẹ̀wọ̀n gbére àti kú náà nìdájọ́ ẹ̀, kò pé mẹ́ta. Kí wàá lè rè tó jẹ níbi tóbìnrin dẹ̀ pọ̀ sí láyé ní Nasarawa tó jọ wà yẹn, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Why téèyàn máa balẹ̀ ayé ara ẹ̀ jẹ́ nítorí obìnrin? Why tẹ́dá ó balẹ̀ ayé ara ẹ̀ jẹ́ nítorí ọkùnrin? Homework àwọn obìnrin ni they can chat with different men. Ṣàṣàlẹ́ni tí ò lè experience ẹ̀ nínú wa. When a lady is with you, tó máa make up pẹ̀lú ọkùnrin míì, and when you ask her pé ta ló ń bá sọ̀rọ̀, tó máa sọ pé bestie òun ni, how you feel nígbà tóbìnrin bá wà lọ́dọ̀ ẹ tí bestie ń pè tó ń béèrè tó ti jẹun, ṣé kò tí ì jẹun, kí ló jẹ? How you feel? So tí bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sírú wa, ntáwa máa ń ṣe ni pé àwọn yọ̀ǹda irú obìnrin bẹ́ẹ̀. A ti mọ̀ pé ọ̀yẹ́lé instead tí ń fi bóbìnrin jà tàbí tí ń fi fóbìnrin létí tàbí tí ń fi máa bó tí ń fi máa lu obìnrin, nfẹ́ ní record ẹ̀ láyé mi, mi ò ní rí, mi sì fẹ́ ní táyé òfin parẹ́ tí ń fi jáde, tí ń fi dàgbà dògbó, tí ń fi kúrò láyé. Ṣùgbọ́n relationship tí ò bá work, èmi á máa jáde ń bẹ̀, kò compulsory. Ìgbàgbọ́ mi ni pé ìgbà tí ń bá dẹnu kó obìnrin 10, màá rẹ̀ ọ̀kan tí ó fẹ́ mi ń bẹ̀, màá rẹ̀ ọ̀kan tí ó tọ́pọ̀lọ́ ẹ̀ ó sílé, tí ó níwà tí mo lè manage, because kò sẹ́ni tí ìwà ẹ̀ pé tán. Ìwà tèmi náà pé kò dẹ̀ lé pé, torí èèyàn ní mi, mi ò kì í sáńgẹ́lì, mi ì dẹ̀ kì í sàǹjẹ̀nù. So ó máa ń jẹ́ nǹkan tó yà mí lẹ́nu nígbà tí n bá gbọ́ pọ́kùnrin àti obìnrin wọ́n ń lura wọn, wọ́n ń jà. Ọlọ́mọdé èèyàn fẹ́ pa mí kú o, because irú ilé ìtọ́sẹ̀lẹ̀ ń bàdàn tíyàwó lọ gún ọkọ pa lójú oorun, oríṣiríṣi tí ẹ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tíyàwó ti gún ọkọ pa lójú oorun, kọ́lọ́mọdé èèyàn bá rú ẹ̀ pàdé. Instead tí ó bá fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀, yọ̀ǹda ẹ̀, jẹ́ ọmọ lọ. So to the best of my understanding, according to Tìmílẹ́yìn, onígẹ̀ yìí sọ fún un pé ebi ń pa òun. Ó tiẹ̀ kọ́kọ́ láwọn ń jà lórí owó mọ́tò. Ó sọ pé òun máa gbowó mọ́tò, gbowó mọ́tò tọwọ́ wá o, òun máa gbà lọ́wọ́ òun. Sọ pé lòun sọ pé ₦3,000. Can you just imagine, ₦3,000? So that means wọ́n kàn pé Tìmílẹ́yìn ní gospel singer ni, orin ẹ̀ lọ gospel, àpò rẹ̀ gospel. That is the bitter truth. Bí mo ṣe ń wo yìí, ó ní depression. Ara nǹkan inú ìkanra ló fi ń ṣe gbogbo nǹkan. You don't need it. Ẹ̀dá máa dépele kan ní gbèsè ayé èèyàn tí gbogbo nǹkan ó rẹ̀ èèyàn, tí ó sún yàn. Nígbà tí èèyàn bá ti ṣe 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 tí ò tí ì bọ́ sójú ọwọ́ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run wa, Ọlọ́run àkókò ni. Ó ní àkókò fún gbogbo nǹkan tá à ń ṣe, ó ní àkókò fún gbogbo wa. Bí ó bá tí ì tásìkò ẹ bọ́ tàkìtì tó forí gbólẹ̀, kò sí nǹkan kan tí ó jáde ń bẹ̀. Wọ́n kàn yín lọ́rùn ni, tàbí kò kọ́ ọ pa lórí, tàbí kò forí ṣèṣe, tàbí kò fọrùn ṣèṣe. So ó lé wọn sọ pé lẹ́tà sọ pé bí ń pa òun, òun ò dẹ̀ ló ń jẹ́ ńlé, òun wá lọ ra noodle. So bó o ṣe ń gbìyànjú láti bá a dáná náà ló ń pariwo pé à ebi ń pa òun kìíní kan, sọ pé àkó ní sùúrù náà, oúnjẹ ò ní pẹ́ délẹ̀. To the best of my understanding, tóbìnrin bá wá àyàn wá tí ebi dẹ̀ ń pa, sọkùnrin náà ló yẹ kó wá ń jẹ fún. To the best of my understanding, obìnrin yẹn náà gbọ́dọ̀ jẹ́ni tó lè wọ kitchen fúnra lára ẹ̀, tí ó dáná fúnra lára ẹ̀. And tóbìnrin bá wá ń sunkún ebi, tí ń sunkún oúnjẹ bí ọmọ kékeré, ọmọ kékeré gan máa ń bí ìyẹn nú. Nígbà tí èèyàn bá gbóúnjẹ kaná, tọmọ tó ẹsẹ̀ sọ pé ebi ń pa mí, I want to eat, wà pé aṣojú ọmọ ìfọ́ ni sóòrí pé oúnjẹ la gbé kaná yìí, ṣé kò ní jiná ká tó sọ̀kalẹ̀ ni? Sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní máa ń ṣẹlẹ̀ tí èèyàn máa ń béèrè lọ́wọ́ ara èèyàn pé sọ yẹ kó rí bẹ́ẹ̀. Now, like I said, àwọn èèyàn Salome wọ́n ń béèrè fún justice, which will be served accordingly already. Ilé tó bà èmi lọ́kàn jẹ́ jù nínú ọ̀rọ̀ yìí ni nígbà tí bàbá Salome ń sọ̀rọ̀ wípé lẹ́yìn tí Tìmílẹ́yìn gbẹ̀mí ọmọ àwọn tán, ó yọ egungun kúrò níbi tí gbogbo ẹran wà. That was cruel. Ó túmọ̀ sí wípé Tìmílẹ́yìn kì í ṣe èèyàn mọ́ ní moment yẹn, ó ti di ẹranko pátápátá.
Ẹranko ló lè kí èyí ẹgbẹ́ ẹ̀ mọ́lẹ̀, kó máa dọ̀bẹ́ dé lọ́rùn, kó máa gé, kó máa kún o. Ẹni tó pè lólólùfẹ́ ẹ, ẹ ti fẹnu konu rí, ẹ ti bára yín ṣeré pa, oríṣiríṣi nǹkan ló ti lọ láàrin yín. Ó wá lè fèsì ẹ̀ gún lọ́bẹ̀ lọ́rùn, ó wá kú lójú ẹ̀, ó wá mú sẹ́mọ̀bẹ, wá bẹ̀rẹ̀ sí ní la, ó wá gé orí ẹ̀ sọ́tọ̀, ó wá kún lékìrí lékìrí. Kì í ṣèèyàn mọ́. Tẹ bá bèrè lọ́wọ́ mi, máa sọ pé kì í ṣèèyàn mọ́, ó ti dẹranko moment yẹn. Rere tẹ́ ẹ rí nínú fídíò yẹn, èmi ò rírí èèyàn, mi ò rírí èèyàn lára ẹ̀ yá. Kì í ṣe torí irùngbọ̀n tó kó hánu o, because ọ̀pọ̀lọpọ̀ ló lérè tó jù bẹ́ẹ̀ lọ tí wọ́n dẹ̀ jẹ́ èèyàn alálùbáríkà, tán dẹ̀ jẹ́ èèyàn gidi, tí wọ́n dẹ̀ lè tí wọ́n tán lè ṣèkàfádìí ẹ lásán. Bọ̀ bó ṣe rí yẹn túmọ̀ sí wípé nǹkan kan ti ń ṣe lọ́pọlọ, kò ṣàwàdà o. So that part wà very very disturbing. Now, bàbá Tìmílẹ́yìn náà jáde, ó bóníròyìn sọ̀rọ̀, ó ní kíjọba ó bò ń bẹ àwọn parents Salome kí wọ́n dáríjì ọmọ òun. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ sí bàbá yẹn ọ̀wá, but because normally nítorí kíjọba ó ṣe náà ni pé kán arrest bàbá ẹ̀ pẹ̀lú ẹ̀ gbàtọ́ ọmọ gravity nǹkan tó mẹ́ ṣe, ó dẹ́lòmíì lóró. Ṣé bàbá kan ìyá kan kọ́ ló bí Salome? Irrespective tó wù kí lóde yẹn ṣe, kò deserve kù. Whatever tó bá ṣe, ó wà entitled sí decision ẹni. Ó lè wrong o lọ́dọ̀ wa o, but decision tí ẹni ó dijọ́ táwọn ọkùnrin bá ń ronú bí mo ṣe ń ronú. I will never be in a forced relationship in my life, never in my life. I always allow any woman to take their own decision. Nínú ìrìn àjò ayé mi, mo máa ń fẹ́ kí kóbìnrin ṣe nǹkan tó fẹ́ fún ẹ, nǹkan tó convenient fún. Tó bá fagídí fẹ́ obìnrin, yóò fagídí treat ẹ, wàá dẹ̀ fagídí ètí ara ẹ. Tóbìnrin bá nífẹ̀ẹ́, tó bá fi ọ pẹ̀lú ìfẹ́ tó ní sí ọ, tó jẹ́ pé o wù láti fẹ́, ò ní ní problem. Ǹjọ́ tó bá gbẹ̀yìn àti iṣu kalẹ̀, yóò jẹ́ pẹ̀lú ìtẹ́lọ́rùn. Ǹjọ́ tó bá gbé gàrí àti kúlíkúlí kalẹ̀, yóò jẹ́ pẹ̀lú ìtẹ́lọ́rùn. Ò ní sọ̀rọ̀ kó gbó ẹ lẹ́nu, ò ní sọ̀rọ̀ kó kanra mọ́ ẹ. Tó bá dàsìkò tó fẹ́ rí lọ́wọ́ ẹ, tí nǹkan pọ̀ lọ́wọ́ ẹ, ká mẹ́sàn kejì téèyàn fẹ́ tó bùkátà lé gbé, irú obìnrin bẹ́ẹ̀ á máa gbé èèyàn lọ́wọ́ sókè. Bí ọ̀bá wa lè gbé èèyàn lọ́wọ́ sókè, á máa ní sùúrù pẹ̀lú èèyàn. Mọ́ ọ̀bá wa lè ní sùúrù pẹ̀lú èèyàn, wọn kì í provoke èèyàn, ó fi èèyàn lẹ̀ pé ókè ó wá bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n obìnrin tó fagídí fẹ́, moment yẹn ni ó bẹ̀rẹ̀ sí ní yọwọ́ ọ̀kanra láti provoke ilé ayé ẹ̀. Pàtó mọ̀ pé òtóbìnrin tọ́jú, kí ló fẹ́ yàwó sí? Jẹ́jẹ́ mi mo jókòó o, mi ò sọ fẹ́ mo fẹ́ wálé ọkọ o, wọ́n ló ní dandan kí n fẹ́ o. Àwọn èèyàn gidi wà nílẹ̀ tó yẹ kí n fẹ́ o, wọ́n ló jẹ́ kí n fẹ́ wọn o. Mo mọ̀ pé mo sì tó fẹ́ kó lu ara ẹ̀ sí lélẹ́yìí o, kò ṣe ta má ra yọ̀. Ṣé báyìí máa máa tẹ́wọ́ náà lélẹ́yìí lójoojúmọ́, èèyàn ò ní jẹun àbí? Ẹ̀bà náà la jẹ lálẹ́ àná, ẹ̀bà náà ló tún ní ká jẹ ní ìsìn. Sógbò kì í tì wọ́n ni sáṣọ táwọn ẹgbẹ́ táwọn ìyàwó àwọn ẹgbẹ́ ń wọ̀ lélẹ̀. Irun ló ti pójú, irun ló ti ń pòṣù 2 lórí olúwa rẹ̀ yìí. Ṣé bẹ́ẹ̀ ṣe máa máa ṣe náà lélẹ̀? Èmi ò máa rí sí gbogbo nọ́sẹ̀sì yìí o. Àrọ́fẹ́ kan ọ̀ bí báwọn ẹgbẹ́ ṣe ń ṣe nìyẹn. Ò jẹ́ wá ṣẹ́kù sí apá ẹ̀, arọ́fẹ́ kan ọ̀, inú ọ̀fẹ́ bí ọ̀. Bọ̀bọ́ bá jẹ́ mi nìwọ ni, èmi ọkàn sọ pé ah, thank you, kò sí o. Tó bá jẹ́ pé mo mú ọ lẹ̀, mo ń disturb ẹ, mo ń inconvenient ẹ, oore ọ̀fẹ́ wà fún ọ láti jáde, because ọwọ́ ní síwájú ijó o, àlọ́ ní síwájú ìjà o, orin ní síwájú ọ̀tẹ̀ o. Sísú lóhùn ni máa ń mú ìbínú ọkùnrin wá. Ìbínú ọkùnrin Ìní máa ń mú ọ̀rọ̀ burúkú jáde lẹ́nu ọkùnrin. Ọ̀rọ̀ burúkú jáde lẹ́nu ọkùnrin ni ó mú àríyànjiyàn wá nínú ilé. Táríyànjiyàn bá ti wà nínú ilé ni ọ̀nà ọwọ́ ọ̀fọ́ tí wá o. Tó bá ti náwó ọ̀fọ́ tí wá ní ọ̀nà ọwọ́ ní lílọ́ọ̀kì ara ẹni lọ́rùn wá o. Ọ̀yà lùmípa lónìí ni, ọ̀yà lùmípa lónìí ni, wàhálà ń bẹ̀rẹ̀ bọ̀. Bó o bá tì í, tó bá forí sògiri, tó bá kú, ò ti dàpọ̀ àyàn. Bó o bá lù ú pa, ò ti dàpọ̀ àyàn. So now, nígbà tí bàbá ẹ̀ wá sọ̀rọ̀ báyìí, everybody ó tiẹ̀ wo bàbá yẹn gẹ́gẹ́ bí òpònú, kò yàtọ̀ sópònú. Ẹgbẹ́ Salome kan sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣó fídíò bọ̀bọ́ yẹn, ṣùgbọ́n kó tó di pa lọ síbẹ̀, Tìmílẹ́yìn Àjàyí dépele kan nínú ilé ayé ẹ̀ tí nǹkan ò ti lọ déédéé bó ṣe yẹ kó lọ. Àròkàn tí ìfẹ́ kó ẹ̀sùn ò dá wá ló mú Tìmílẹ́yìn tó ìsọ̀rètí nù, tó fi rò wípé ìkanra lọ́kàn. Yorùbá ní bí ọba ti sí owó, ìkanra ọ̀wọ́n. Wọ́n lówó lọ́wọ́, ìkanra ọ̀wọ́n, tó fi rí olólùfẹ́ gẹ́gẹ́ bí ọ̀tá, tó fi wá sọ̀rọ̀ ẹ̀dẹ́ranko òjijì, tó fi sọ̀rọ̀ ẹ̀dí gbẹ̀mígbẹ̀mí. Nǹkan ọ̀dẹ́mọ́rán fún Tìmílẹ́yìn Àjàyí. I can say that again, nǹkan ò lọ déédéé bó ṣe yẹ kó lọ. Ó fẹ́ máa jẹ ẹran, ṣùgbọ́n eegun ní ń jẹ. Ó wá ti rò wípé kò sọ́nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ a máa rò débẹ̀. Lára àwọn ìkórìtà òun la máa ń pè ní kòríta kò yé mi mọ́. Bí ò bá ti wá yé èèyàn, Yorùbá ní sẹ́rànsẹ́ràn àmọ́ ẹlẹ́ni tí jẹ́wọ́ fún. Bàbá dé kòríta bíi tí ò bá ti yé wa, bá mi gbọ́rọ̀ la lè fọ̀rọ̀ lọ. That is, afọ́jú ò lè má fọ́jú rìn nínú òkùnkùn. Ó nílò ẹnìkan láti tàn mọ́lẹ̀ sí ọ, gẹ́gẹ́ bí èèyàn ṣe nílò dókítà nínú ìdílé ló nídìí ẹnìkan láti tàn mọ́lẹ̀ sí ọ. Irú èèyàn bẹ́ẹ̀ ó ní Prophet Reuben Àìkọrẹ, wòlíì Ọlọ́run alààyè tọ́lọ́run bá gbà fún nílẹ̀ Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ló ń jáde láti pa wọn ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ testimonies ni làwọn èèyàn ń mú wá tó jẹ́ kí n gbà pé lóòótọ́ Ọlọ́run á máa dáhùn àdúrà. Bàbá yìí special lọ́nà wo? Òní wípé kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní kiri má dùà in wrong way tàbí gbé àwọn ìgbésẹ̀ tí ó yẹ kó gbé, kí lógun gan ti ń jà ọ́, ń bológun bá wọlé, gbogbo àwọn nǹkan yìí lèèyàn ń láti ṣèwádìí. Anywhere tó bá wà káàkiri àgbáyé, bàbá yìí máa sọ́nà fún ẹ látòrí fóònù. Wọ́n sọ̀pìlẹ̀ ogun ayé ẹ̀, wọ́n dẹ̀ sọ̀nà àbáyọ. Agbára wọn kọ́ o, agbára èèyàn kọ́ o, bí kì í ṣagbára Ọlọ́run. So ẹ jẹ́ àfẹsẹ̀ kan dọ̀dọ̀ Prophet Reuben Àìkọ̀rẹ̀. Ẹ kú kalẹ̀.
Bọ́tẹ́ ẹnìkan wà tí mo bá pàdé lẹ́kọ̀ọ́. Ẹni tí mo wá bá pàdé lẹ́kọ̀ọ́ yẹn, èèyàn gidi ni. Nígbà mo ń ṣiṣẹ́ tí mo lé lọ́ọ́ ló ti mọ̀ mí. Ọwọ́ ló máa fẹ́ wá join business pẹ̀lú mi. Later mo wá ní business dàrú pé ẹja ni mò ń bí pẹ̀lú báyìí. Kò room mọ̀ nípa kò room o. Ẹni yẹn bóyá kò room yẹn ti ní problem, bó ṣe fẹ́rẹ́ǹtì fún mi nù. Bí èmi dẹ́ ṣe Láti so orí òkè Èkó tí mo ti lọ, wọ́n lé wọ́n ní ọjọ́ 7 ti pé kí n wá bùbá lọ.
Láti inú ìṣòro kan. Ìgbà tí ibo àti parí.
Wọ́n ní lọ dájú àwò kí lọ dán wò níta. Mo ní ìlú tí ń lọ mọ́, wọ́n ní lọ ní o. Eré mo pé ẹnìkan bá júwe onímọ̀wọ̀lé ní orí òkè kan tó wà olóògbé bàbá bìí lẹ́dẹ. Nígbà mo tún débẹ̀ náà, mo tún lọ ọjọ́ 7, wọ́n ti máa ń korúkọ wálẹ̀. Wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ ti pẹ́jọ́ 7, ẹgbọ́rọ̀ kó mi lé ní o. Ẹnìkan bá ní à, mo bá bí ẹnìkan pé mo tún lè bá lọ. Ó ní lórí òkè kò bàbá ẹyẹ bí ọ̀kẹ́ lóṣogbo, bàbá ẹyẹ bí ọ̀kẹ́ lóṣogbo. Mo ṣe ṣe gbàbẹ̀ lẹ́nu, màá tọrọ agbo kúrò ní o tó ń fèrè owó mọ́tò lọ. Mo ti débẹ̀ ráyè lórí bàbá yẹn. Bàbá yẹn, wọ́n ti gba àwẹ̀, ọgbẹ́ ẹni ti mú wọn.
So wọn ò lè dá nǹkan kan sí mọ́. Wọ́n sùn lórí kíní chair, wheel chair báyìí, wọ́n fi ń jíṣẹ́ fún mi. Wọ́n sì jíṣẹ́ ni mo lórí òkè. Bí mo ṣe ń dórí òkè yẹn báyìí, ẹni tí mo bá ń bẹ̀ ní kí ni mò ń ta? Mo ní mò ń ta mọ́tò àti mọ́ṣíìnì. Kò béèrè pé ṣòro òwò ní bá mi jà. Ó wá lọ fún mi ibi tí wọ́n lówó ń gbé bus cutter. So tọ́ba wálé ní àgbàdua kò sówó, tọ́ba wálé lọ́la àgbàdua ń bọ̀ yá tó di jọ́kàtà oníṣẹ́ kí mo ń ṣe gan. Àmọ́ ilé bí bẹ́ẹ̀ kú ní pé kí mo ń ṣe ẹ̀ bí ń pèsè mo ti run down. Mo ní ọjọ́ tọ́jú ọba pé bí kò kún bí ẹnìkan wá ń gbọ́ ọ̀ngbọ́ ọmọ ẹgbẹ́ yàrá mi lọ́wọ́ olówó ni wọ́n, ọmọ ìjẹ́ ọmọ ìdí mi wọ́n wá bẹ̀ wá gbàdúrà. So bí yẹn ṣe gbọ́, bó ṣe rí pé pásùn yẹn lọ tán, ọkàn pè mí ni. Ó ní ọkọ máa dé lọ́la, ọkàn pè mí ni wá. Ó ní kí ló ṣẹlẹ̀ sí mi? Mo ní òrí pé mò ń wọ́n sọ gidà. Mo ní òṣèré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Wọ́n ṣẹlẹ̀ àpò. Ẹ ò bá sọ pé àṣẹ̀ṣẹ̀ tòsí bí ọmọ ọlọ́rà àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, tí ṣòro bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, aṣọ ọmọ fíìtì yẹn.
Of course.
Mo ní yóò sì mọ tuntun.
Àwọn aṣọ yóò sì
Mo lọ́sẹ̀ bẹ̀rẹ̀ ní ló bá ní ààyè. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo á explain gbẹ̀ fún, mo sọ sórí mi fún, àánú mi wá ṣe wá pọ̀kọ ẹ̀. Àwọn yẹn náà wá mú mi lọ Èkó, wọ́n wá fún mi ní 1.5 million.
Nígbà yẹn.
Nígbà náà èmi náà ti rí, èmi ti rí kòrúùmù tí mo fẹ́ gbà. Wọ́n bá ní kí n lọ lò ó iṣẹ́ fún mi àbẹ̀yà mi, wọ́n láwọn bún mi ni. Oṣù yẹn náà lóyún. Oṣù yẹn náà lóyún. So Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé orúkọ yín jẹ jáde ń bẹ̀. Àìkọrẹ.
Àìkọrẹ, bẹ́ẹ̀ni.
Àìkọrẹ tí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni.
But ọrẹ yẹn padà wá.
Ó di ayọ̀ fáwọn náà.
Fáwọn.
Bẹ́ẹ̀ni. Bí mo ṣe wá kó bẹ́ẹ̀ tí mo bá lọ bẹ̀rẹ̀ korúmù níbẹ̀ ni wọ́n wá pè mí.
Láì kọ́ korúmù tẹ́lẹ̀.
Àwọn ọmọ nǹkan kan pa, àwọn ọmọ nǹkan kan pa o. Bẹ́ẹ̀ ni ẹ ṣe pè mí báyìí ní à korúmù mo kọ́ ń ṣe ọkọ́, owó yẹn ti di 3 million. Inú mi ti ń dùn. Ṣe eré ẹ̀kan náà báyìí mo kọjá ara ẹ̀, mo kàn rí pé gbogbo ẹ̀jẹ̀ ti gba ojú ẹja ní. Ìgbà tí mo yẹ dídẹ̀ ẹja ti rún, mo wá rò pé níbo ní ìtìrí tí yẹn kó gbogbo ẹja yìí.
Kúrò ń bẹ̀.
Mo kàn mo kàn tán sáré orí òkè kò yìí ni.
Èèyàn mélòó ni ó
Sísá tí mo sáré orí òkè kò yìí, the next thing tí màá wá rí, ìyẹn wá pè mí pé ohun tí ń bọ̀, ó ti ń pè mí pé ohun tí ń bọ̀ kí n tó wá. So mo ti kọ nọ́mbà lẹ̀, so kò sówó tí mo wá lọ bẹ́ẹ̀ nìkan, mo fẹ́ ní èkó bó ṣe bá ń pè mí lọ́ba lóun ti dé Òṣogbo à, mo ní wàá bá mi lórí òkè pé òun ló wá mú mi lọ Èkó. Ibẹ̀ mo ti mọ̀ pé ẹnìkan sọ pé ó kù.
Ọ̀tọ̀ lẹ́ni tó mú yín lọ sí ìpàdé.
Ọ̀tọ̀ ní. Ẹni yẹn ni mo ní mo bá pàdé lẹ́kọ̀ọ́ tá a fẹ́ jọ sí business lórí mọ́tò. Nígbà business dàrú, mo ní mo ti ń ṣe korúmù. So wàhálà yẹn la tún wá bá yí from there láti ibi kan ní ilé tí mo gbé lẹ́kọ̀ọ́ tó méje tí mo kẹ́rù lórí gbèsè. Ogun tó fi ń jèmi ní ogun gbèsè. Lẹ́yìn tí mo wá kú.
Ẹ òkè tẹ́ bá ti jẹ gbèsè mí gan ni ẹ máa kú.
Ní ọ́n tí n bá ti gbọ́ pé wọ́n ń bọ̀, torí mo ti sun cell tọwọ́ 36 cell ni mo sùn láyé mi. So tí n bá ti gbọ́ pé wọ́n ń bọ̀, mi ìwúlẹ̀ ní dúró, mò ń sá lọ. Tí mo ti ẹ̀gbọ́n tí mo kó kúrò ní òkè rúgbè eré àkọ́tún yẹn tán ní pàǹtí ń bọ́ àmú mi. Àwùjọ tí mo wọ̀ tí mo ti gbé wà, mo gbà sá lọ. So àwọn tí mo wá ń gbé lọ́dọ̀ wọn náà mú tí mo lọ ṣe lóore ní December tó kọjá yìí. Ipòkípò tí a bá bára wa, ó yí Ọlọ́run. Kò sí nǹkan kan tí sábà máa ń ṣẹlẹ̀ sí ìlàyé tí ó máa ń gbẹ̀yìn Ọlọ́run. Lọ́pọ̀lọpọ̀ ìgbà èṣù lè ṣiṣẹ́ rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó fààyè rẹ̀ lẹ̀, ó túmọ̀ pé ó lè gbà yàn. Ìgbà tí mo ní ìlàkọjá tí wọ́n kọ́kọ́ dá mi dúró níbi sí Olúwa, mo ti rò pé kò ti dé bá mi ni, torí pé iṣẹ́ mẹkáníìkì mi ìmọ̀mọ́ tí ń pẹ̀ mọ́. So ó wá ku, mo ń rò pé ó kù bí tí mi ti bẹ̀rẹ̀.
Ìjàmbá yẹn ló dẹ̀ fà á tẹ́ fi mọ iṣẹ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Because odidi ọdún 7 lẹ fi kọ́.
Bẹ́ẹ̀ni. So ó wá, mo ń rò pé ó kù bí tí mi ti bẹ̀rẹ̀, but lẹ́yìn ìgbà yẹn mo tún pinnu pé wẹ́ ọkùnrin èyí ò tún struggle náà ni mo tún fi bẹ̀rẹ̀ sí gun machine lẹ́yìn ìjàmbá yẹn tí mo gun machine. But tí mo gbàgbọ́ ni pé mo sábà pọ̀ ọjọ́ kan ọjọ́ kan tọ́lọ́run ó ṣe tèmi. Èmi náà rè lé ní ẹ̀dọ́ làárò pé o gbogbo n tó wù ká máa là kọjá, ó máa kọjá lọ. Àsìkò tó bá dẹ̀ ń kọjá lọ, ó lè jẹ́ àsìkò tó nira, ṣùgbọ́n tó bá pẹ́, ara sì máa dẹ èèyàn. Lónìí mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún un tó ṣe fún mi. Mi ì mọ̀ pé mo lè jẹ́ èèyàn láyé tàbí mo lè dá tí mo dà, ṣùgbọ́n mo gbà pé Ọlọ́run ó nífẹ̀ẹ́ mi, bẹ́ẹ̀ ló ṣe nífẹ̀ẹ́ yìí tí ẹ̀ ń wo ètò yìí. Kò sí ẹnì kankan tó gbé ń bá jà tàbí tí ṣòro ń bá jà tí ò ní solúsàn mi o. Mo dẹ̀ mọ̀ pé ẹ kan solúsàn tí lórúkọ Jésù. Nígbà tó Ọlọ́run bá fẹ́ tú yàn lẹ̀, yóò tú yàn lẹ̀, gbogbo ilẹ̀ Ọlọ́run ó tú lẹ̀. Ọdún tún la wà báyìí, ẹ jẹ́ àjọ gbàdúrà January láti wà kájọ gbàdúrà pé kí ìrànlọ́wọ́ ó dìde fún àmì ọdún yìí, kọ́kàn wọ́n dẹ̀ balẹ̀, káàmì ó dìde. Gbogbo tó jù á lọ níjó ní ká jù lọ lónìí.
Ayédè jùlọ lórúkọ Jésù. Ọkàn wọn balẹ̀, gbogbo ìṣòro tán. Ẹ lè pè mí sórí nọ́mbà yìí, mo máa ń sọ̀rọ̀ lórí fóònù. Tẹ bá pè mí, màá sọ̀nà fún yín látòrí fóònù. Tí n bá sọ̀nà fún látòrí fóònù, nítorí Ọlọ́run bá wí á ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run máa ń dá àdúrà, ó máa ń dá àdúrà mi, yóò dá àdúrà tẹ̀yìn náà. Ọlọ́run tó lè dá àdúrà tẹ̀yìn yóò dá tẹ̀yìn náà. Nọ́mbà tó lè pè mí sí rè 07084742061, 07084742061. Òní nọ́mbà tẹ̀lé pè mí. Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti iléeṣẹ́ ìránṣẹ́ CCC Òkèràpadà Parish tí gbogbo èèyàn máa ń pè ní Sẹ̀lẹ̀ Gospel, àtẹ̀dọ̀ sí Apẹtẹ nìbàdàn ní Adéọ̀sùn Zone 2. Àlàáfíà fún yín.
Now, òun là ń mọ́ fàfà èdè igi là á bá a. Mo ní text yẹn ń bè yìí, ṣùgbọ́n mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu guy yẹn gangan fúnra rẹ̀, kì í sọ̀rọ̀ tó pọ̀. Mo ní message wọn lórí WhatsApp níwájú mi ń bì yìí, ṣùgbọ́n láti gbọ́ lẹ́nu ẹ̀ ó better ju kí n ka message ẹ̀ nìkan lọ. Ẹ já wò ó. God bless you.
I met Ele sometime 2017, some way back, and we started dating the next year, 2018. That's how I met Ele. And during that period, there was we normally we had issues and we settled. It wasn't like we were dating all through that period. Yes, that is it.
Okay. So when was the last time you saw Eli?
I saw Eli last week. Last week, sometime last week. I can't remember it was on Wednesday or Thursday. But that was the last time I saw her. And I think she left my house on Thursday.
Okay.
She left my house on Thursday. We were supposed to see on Friday, but I didn't even, I just slept at home. I even asked if I should come over and drop the key for her. But she said she cannot sleep alone in the house. That we'll see on Saturday.
Okay.
Yes, that was the arrangement. That we'll see on Saturday and she'll stay through till Tuesday.
Okay.
Yes.
So on Saturday, what's happened? What changed?
Okay, I went to work, I closed a bit late, and then I passed through Nyanya Area A to have my hair done. So I sat outside the barbing salon with my friends, waiting for my turn. So I spoke with her, and she told me that I did not miss her. That was her exact word, that I did not miss her. That for that reason she will not see me again. But to me, I felt she was joking. I didn't take it serious. She angrily and hung up. But I wasn't really, my spirit was not settled. So I had to call again. I called her. She picked, but I wasn't getting her. So I had to use my friend's phone, Alikali Yakubu. I used his phone to call Ele. Then we spoke. We spoke, not really at length, but we spoke, and I told her that, okay, I missed her. I am sorry. That where is she? She should meet me at. I wanted to give her my location so that we can go home together. But then she said she wasn't going. That she had to go to church the next day. That's what she told me. She had to go to church the next day, so she wasn't seeing me that day. That she see me the next day after church. She didn't say she would cook the next day because I felt sick. But that call, I don't know if she was under duress or if she was forced to say what she had to say, or she was so much in a hurry to just hang up. And she told me she needs to sleep, that she wants to sleep at that instant. That was what she said, that she needs to sleep. She was so much in a hurry to hang up, to end the call with me. So I wasn't really comfortable with that.
Okay.
So after having my hair done, I went home. I went online. My spirit was disturbed. I went online. I sent her a message. Sent her a message, which she responded. I asked her, she told me, I asked her that you said you want to sleep, so why are you still awake?
Awake.
Yes. She said,
What's the exact word?
Yeah, she said she typed, I have it here. I'll let me just quickly flip through.
Then she said, I went through the phone yesterday. She said, I want to peace.
Yeah,
I want to peace on my.
No, she said, I said, I sent a hey message around, this was 10:31 p.m. She replied with, babe, are you home now?
I said, "Yeah." I said, "You still awake?" She said, "No. I woke up to peace myself."
Peace myself.
It wasn't really clear. She now, the next message from her was, "I now on my data by mistake." But I wasn't this is not how Ele used to chat with me. And the funny thing is, I even sent, okay, after that, I said, okay. She sent, she was so much in hurry, she sent good night. And I replied with sweet dreams, my love. Ele that I know, if I send sweet dreams, my love, Ele will definitely reply me with something.
Okay, so what's your, just in just like a few minutes, just tell me your relationship with Eli. Like, how was it? Was Eli a violent person?
Eli has never been violent.
Was Was Eli cheating on you?
Eli has never been violent. I trusted Eli. I don't know her password to her phone. I don't have any reason why I should know her password. I don't go to her phone. I trusted Eli. I was very sure I was the only one she was dating. I trusted Eli. I have never doubted Eli for once. I don't know her password. I don't have any reason why I should. I don't go through her phone. I don't go through Eli's phone.
Like most people are saying now, justice should be served. Like Eli should get justice for what has happened to her. And if, for instance, this guy did not, if the body was not found with him, and Eli said she was coming to see Maxwell, that was the last thing she told her family. So what do you think would have happened to you?
I don't know. I don't even know. I'm not bothered about that. I don't know why. I'm not even seeing it from that angle. My pain is Eli is innocent. She doesn't deserve to be. She died in a horrible way, and it's not making any sense. That guy is not telling us something. He's taking that head to someone. He needs to speak up. But the fact that he said Eli is his girlfriend, I feel he's covering something, he's hiding something, he's not telling the public something. Yes. I want justice for Eli. I don't know if I can do life without Eli. She wasn't drawn to material things. She wasn't defined with material things at all. I've known Eli for over 7 years.
Well, now ìyẹn túmọ̀ sí pé Salome Adaidu wọ́n double date. So ṣe rẹ̀ lóore? Kò ṣe rẹ̀ lóore. Ṣé ẹ̀ṣẹ̀ ni láti double date? Ọlọ́run bá mi ń gbọ́, kì í ṣẹ̀ṣẹ̀. Ìdí wo ni iṣẹ́ ṣẹ̀ṣẹ̀? Òun ni pé kò dáa fọkùnrin kan láti date obìnrin kan, ẹ má bínú o, kò dẹ̀ dáa fọbìnrin kan láti date ọkùnrin kan at the same time, at least ọkùnrin méjì or obìnrin méjì at the same time. Ìyẹn kì í fún èèyàn ní depression nígbàkigbà tí kan bá lòun ò ṣe mọ́, tí kan bá lòun ò ṣe mọ́, ọ̀rẹ́ sẹ́yìn fi délẹ̀ pẹ̀lẹ́ nìkejì. But ó gbọ́dọ̀ jẹ́ tó wà intelligent láti play game ẹ̀ dáadáa. Irú obìnrin tó fẹ́ lọ́kùnrin méjì, má fọkàn sí pé o fẹ́ fẹ́ kankan nu wọn. By then, nígbàgbọ́ pé lè tó bá náwó fífẹ́ náà méjèèjì déédéé. Ọkùnrin tó bá ń date obìnrin méjì, mẹ́ni lọ́kàn pé kan ló fẹ́ fẹ́ nu wọn. Possibility mẹ́kọ́ jẹ́lẹ̀ tó bá sọ pé o fẹ́ fẹ́ ní òdojú ẹ̀ délẹ̀. Ìdí tó fi rí bẹ́ẹ̀ rí, obìnrin máa ń change mind wọn per second billing. Obìnrin tó ti fọkàn sí tẹ́ ti date ara yín for years, for months, ó lè dédé change mind ẹ̀ léèsìn léèsìn pé òun ò ṣe mọ́. Ó lè mọ́ wàá lè sọ fún ọ. Àwọn ọkùnrin máa ń nà tán fóbìnrin tá a bá ṣe mọ́. A lè sọ pé, "I am up with this relationship. I am not interested in anymore." A mọ́ wà fúkà láti sọ fóbìnrin pé a ṣe mọ́. Obìnrin ò lè sọ directly. Ìkọ̀ọ̀kan nu wọn ló bold láti sọ, àwọn kò bold. Attitude náà máa fi sọ. Attitude wọn wá fẹ́ kó bá wọn jà tàbí kó lé wọn kán rí nǹkan kan dì mú. Bọ́ọ̀bà tí wá ṣe tí wọ́n rí dì mú, wọ́n máa provoke ilé ayé ẹ̀. So Salome kò ṣe rẹ̀ lóore. Obìnrin tó fẹ́ date èèyàn méjì, kò sẹ́ni tó wà loyal ní relationship nínú gbogbo wa.
100%, me can beat my chest pé kò sẹ́nì kankan tó wà loyal nínú relationship láàrin wa, àtàwọn ọkùnrin àtàwọn obìnrin. But we know how to play this game than one another. Ọkùnrin tó bá gbọ́n, tó bá wà lọ́dọ̀ obìnrin kan, call fóònù ẹ̀ ò gbọ́dọ̀ ring, tàbí tó bá ring ò gbọ́dọ̀ gbé. Obìnrin tó bá níwà, tó bá ní làákàyè, tó bá wà lọ́dọ̀ ọkùnrin kan sí ìsídàgbò fi fóònù ẹ̀ sí flight mode or do not disturb, ọkọ̀ ọ̀pá pátápátá with excuse pé bátìrì ò ní pẹ́ kú. That is the only way to play such game. Obìnrin mẹ́wàá tó yẹ pé tó bá ti dọ́dọ̀ ẹ, yóò fi fóònù ẹ̀ silent, ó ti mọ̀ pé ó lẹ́bọ lẹ́rù. Tóbìnrin bá ti ń dojú fóònù dé bẹ́ẹ̀dì, ó lẹ́bọ lẹ́rù, yóò ti wá silent, yóò ti dojú fóònù ẹ̀ débì kan dé pé tí bá rìn gígan ẹnìkankan nù yóò ní mọ̀ ó lẹ́bọ lẹ́rù. Wá wò ó, ọ̀ wá need láti wádìí ẹ̀ síwájú tí ẹni láti gbójú kọ ọ̀dẹ̀ gbọ́kàn kó ń bẹ̀. Ó nífẹ̀ẹ́ ní moment yẹn ló ṣe wà lọ́dọ̀ ẹ, tàbí ká sọ pé time tiẹ̀ ló wà yẹn, time tiẹ̀ ló wà yẹn. Just utilize it and forget everything. A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láàrin àwọn ọkùnrin náà. Kò sóbìnrin tí yóò gbà mọ́ ráńgbà tó bá ń bóbìnrin míì sọ̀rọ̀ lójú ẹ̀. Àwọn obìnrin bàjẹ́ gan, wọ́n á máa chat, wọ́n á máa rẹ́rìn, inú mọ̀ bí wọ́n tó ọjọ́kùnrin, because tó bá jọ́bìnrin ẹgbẹ́ wọn náà ń bá sọ̀rọ̀, wọ́n máa fẹ́ kó ọmọ pé obìnrin ẹgbẹ́ àwọn làwọn ń bá sọ̀rọ̀. They will be speaking out. Tẹ́ni yẹn bá send message wọn tó pa wọ́n lẹ́rìn, tó bá fẹ́ reply, wàá gbọ́ reply tí wọ́n sọ síta, "Ìwọ bèbí yóò sí rí ọ̀ṣà, ṣé mi lọ sọ yẹn sí?" Wọ́n fẹ́ reply. So gbogbo ọgbọ́n tálábà wọn ló ń gbọ́n, ẹ̀yìn ẹ̀yìn ló fi ń tọ̀gbìn. Ẹni ọkùnrin tí bá ti ń lé fóònù obìnrin, ó fẹ́ wo tí ń bẹ́ ń bẹ̀, bí ìgbà tí èèyàn bá ń tọpa odò tí ọ̀sẹ́ rí padà ni o, yóò bolúwẹ̀rí pàdé o. Yorùbá ní aṣọ ohun ẹ̀yìn kùlé ń banú ara rẹ̀ jẹ́. Ẹni tó fẹ́ wo nǹkan tí ń ṣẹlẹ̀ lẹ́yìn kùlé, ó ń banú ara rẹ̀ jẹ́. Ẹ̀tọ́ ò béèrè anything lọ́wọ́ anybody. Tí ẹni láti wà attentive, tí ẹni láti observe. Tó bá dẹ̀ rí pé nìyẹn ò kì í ṣe tiẹ̀, yọ̀ǹda ẹ̀jọ́ máa lọ. So Salome ò ṣe rẹ̀ lóore, Tìmílẹ́yìn ò ṣe rẹ̀ lóore. Very very unfortunate. Bọ̀bọ́ tó ń pè ní Maxwell Ajayi, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n pé ìwọ ní Salome chat last. Ká sọ wípé ọwọ́ family Salome ló tẹ fóònù, ká sọ wípé wọn ò rí, wọn ò ká Tìmílẹ́yìn pẹ̀lú orí débi tí yóò mú ọ lọ síbi tí body tó kù wà, kankan déédéé wá wá Salome tì kán mọ́ kán mọ́ rí bóòlù ṣe máa fail. Kí ló rò pé yóò ṣẹlẹ̀? Ó lòun ò ronú débẹ̀. Ó ní gbogbo òye ò tiẹ̀ kan kò appeal sóhun. Ọ̀dẹ̀ ni máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, because lára orí yeye tí mo ní mògùn tá à ń sọnù tó jẹ́ pé tá ìṣẹ̀bẹ̀ ní òlóǹkà. Ọ̀gbẹ́ni Maxwell, ó ṣe bí ẹni pọ̀ fẹ́ràn Salome, olóògbé lè pé Tìmílẹ́yìn ń sòótọ́. N tó dájú ń bẹ̀ ni wípé Tìmílẹ́yìn àti Salome ń date ara wọn. O lè mọ̀ pé that means Salome ò trust ẹni yẹn, tàbí that means o lè trust Salome, Salome lè trust ẹ, but Salome ń yí nǹkan, ń gbé nǹkan jẹ lẹ́yìn ẹ. Yes, Nasarawa State kò túmọ̀ sí láfíà o. Nasarawa àti Àbújá ò fi gbogbo ara yàtọ̀ síra wọn o. Láti inú Àbújá lórí máa rìn dé Nasarawa o. Sọtọ́ máa sọ pé wà nípínlẹ̀ Nasarawa, kò túmọ̀ sí pé ó rìn jìnnà rárá. Kéèyàn máa fọkàn sí pé láfíà lèèyàn ń lọ.
Rìn Láfíà sàbújá ló máa tó 2 hours plus sí 3 hours, ṣùgbọ́n same Nasarawa látàbújá, o ti máa rí signboard tán ti kọ Nasarawa sí. So ìyẹn túmọ̀ sí pé ẹni yóò fẹ́ wọ nìkan, ó dẹ̀ no trust yẹ, ó wá lóò ronú débẹ̀. Lo and behold, ká láwọn parent ẹ̀ ni wọ́n rí fóònù ẹ̀ tán dẹ̀ rí pé wọ́n lọ chat gbẹ̀yìn, lẹ́jọ́ chat gbẹ̀yìn, tó lẹ́ẹ̀jọ́ fẹ́ ríra, tó ń béèrè pé só máa wá, tó sọ fún ẹ pé o miss òun, pé tó bá miss òun, pé o sọ pé o miss òun, pé torí pé o sọ pé o miss òun, òun ò ní wá mọ́, tó wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé só máa wá, tó lòun ò ní lè wá, pé o fẹ́ sùn, kó tó wá padà sí, kó tó padà sọ̀rọ̀ láì kó tó rí pé ó sì wà awake. WhatsApp wọn lélẹ́yìí. So ní ẹ̀yà wọ́n ní ok, ó ní, "Let me know when you are back." Ok, òun ló béèrè bẹ́ẹ̀ pé, "Let me know when you are back." Ó ní ok, ó ní yà, ó ní ó rà ìgbó pé wá ní, "Your line is busy." Wá ní, "Hey," ó ní, "babe," ó ní, "Are you home now?" Ó ní yà. Ó ní, "Are you still awake?" Ó ní, "No, I woke up to peace myself." So lẹ́yìn ìgbà yẹn ló fọkàn sí pé another message tó wá lẹ́yìn ẹ̀ pé kì í ṣe girl yẹn ló ń send ẹ̀ mọ́. My darling brother, unknowingly, bó bá jẹ́ pé lóòótọ́ o, ìwọ ló ṣekú pa Salome, a ò sorry o, Tìmílẹ́yìn ló pa o, but chat tiẹ̀ ló lead sí violence, ló lead síjà wọn. Ṣùgbọ́n ní tá a kọ́ńkà tó gbà, ó ní díẹ̀ kà nínú tẹ́lẹ̀ ni o. Tìmílẹ́yìn lẹ́nu bí, Tìmílẹ́yìn nẹ̀ka, Tìmílẹ́yìn lẹ́ranko tọ́wọ́ ẹ̀wù èèyàn. Tìmílẹ́yìn ni ó yẹ kó sí láwùjọ èèyàn, because ọgbà ẹ̀wọ̀n tó máa wà yẹn náà, àwùjọ èèyàn náà ni, kò yẹ kó sí ń bẹ̀ rárá rárá. Nítorí kó wà ní dungeon ni, kó wà nínú ẹkún àtìpáyín keke títí ayé ẹ̀, títí yóò fi lò yòókù ayé ẹ̀. Bá mú ọ láti gbẹ̀mí ọmọlàkejì ẹ tó ní self defence, kò sí self defence kankan tó lè tó máa mú ẹ ju pé kó o dọ́gbẹ́ jáde, kó o dọ́gbẹ́ jáde, kó o dẹ̀ pariwo, kó mọ̀ pa ẹ́. Tó bá jẹ́ òun ló mọ̀ bẹ̀ dání, nítorí bá lè fi gba rẹ̀ lẹ̀ lọ́wọ́ ẹ̀, kó o dẹ̀ jáde síta. Ní ìsìn tó gbẹ̀mí ọmọ ọlọ́mọ, ntójú mọ́ṣẹ́ bá ń rí, ojú rẹ̀ ó rí. Well, àkàndá ló rọrùn lẹ́nu bíi tejò. Ẹ̀kọ́ pọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí o. Òye wá yé mi báyìí tí mò ń bá sọ̀rọ̀, ẹ lọ́gbọ́n lórí jù mí lọ, ọ̀jọ̀gbọ́n lọ́pọ̀ jù mọ́ yín. Ẹ ti rí pic o, àwọn parent Salome tí wọ́n ń sunkún eyín pé pharmacist kan ló fẹ́ fẹ́ kìnní kankan kan ìgbà dògbòjì, wọn ò bójútó ọmọ wọn dáadáa, wọn ò dẹ̀ mọ̀rí ẹ̀, kò dẹ̀ sóòótọ́ pẹ̀lú wọn. Ẹ̀kọ́ wà ń bẹ̀ o. Ẹ̀kọ́ wà lọ́dọ̀ obìnrin tí ò bá wà loyal. If you don't have interest in that relationship, never enter it. Tó o bá trust relationship yẹn mọ́, jáde kúrò ń bẹ̀. Tó o bá ti ń fẹ́ ni tó bá ti yẹn isolate yẹn, jáde kúrò nínú ẹ̀kọ́ yẹn. O ṣe love mọ́, lust ni. Tó o bá jọkùnrin, tóbìnrin bá ń call ọkùnrin míì lẹ́gbẹ̀ẹ́, instead tó fi gba létí, sọ pé kó máa lọ lé. Tó bá jẹ́ time tó lè lọ, tí ì bá ti ṣe time tó lè lọ, fún ní yàrá kan lólé ẹ̀, kí wọ́n sun yàrá míì, kó dẹ̀ kí pọ́ dàárọ̀. Tó bá jẹ́ time tó lè lọ ni, sọpọ̀ ọ̀bẹ torí Ọlọ́run pé kó máa lọ lé. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko ti ṣe bẹ́ẹ̀ rí. Ẹni ìjà ò bá ní pé rẹ̀ lọ́kùnrin, kò sí ní tó ṣẹlẹ̀ tí ò tí ì ṣẹlẹ̀ sẹ́nìkan rí, kò sí ní tá àti ìrírí. So àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ o. Ànírìn ìjọ tẹ̀bí ń pọ̀ náà o, ẹ̀jẹ̀ á máa ṣọ́ra o. Violence kọ́ la fi yanjú ọ̀rọ̀ ní gbogbo ìgbà. Ẹ̀jẹ̀ á máa yanjú ọ̀rọ̀ ní tùbí nùbí. Later, ó lè padà pé girl yẹn kó o jẹ́ kó yẹ pé nǹkan tó ṣe kò dùn mẹ́nu. Èmi máa allow dialogue nínú relationship. Tó bá wá débí, màá wá yọ̀ǹda.
So tí n bá yọ̀ǹda tí mo wà lálàáfíà, tẹ́niyẹn náà wà lálàáfíà, ó pay, because lo and behold, my darling brother, relationship wa láyé, risk ni o, risk ni o. Obìnrin wá sọ́dọ̀ ẹ, ó sùn mọ́jú, risk ni o. Bó ṣe wá sọ́dọ̀ ẹ tó fẹ́ sùn mọ́jú ẹ, tó bá kú, kílè ò tó mọ́, risk ni o. Bó ṣe wá sọ́dọ̀ ẹ, kílè ò tó mọ́, tí wọ́n gẹ́gẹ́ bá kú, risk ni fóònù náà o. Gbogbo tó rọ̀ mọ́ gbèsè ayé wa pátápátá lójoojúmọ́, risk ni. A gbọ́dọ̀ wà very very careful. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ̀ mi. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjù àṣẹ.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.